Ìwúre ọjọ́ Ajé. Ajé olókun sẹ̀mí adé. Gbogbo ara báyìí òun ní ṣẹ̀ṣẹ̀ fún máa fi ń ṣe ajé. Ajé ní gúúsù, ajé láríwá, ajé níwọ̀ oòrùn, ajé nílà oòrùn yóò wá ẹ̀mí àti yín rí, yóò sì fi ilé wa ṣe ibùgbé. Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé tọ̀tún tòsì báyìí òun ni ẹyẹlé máa fi ń kó ire wọlé? Ẹn tó bá wá rí bẹ́ẹ̀, ire olókun, ire ọlọ́sà yóò wá èmi àti yín rí. Ọkùnrin yóò ṣe yín ní oore, obìnrin yóò ṣe yín ní oore, ọmọdé yóò ṣe yín ní oore. Kódà àwọn àgbàlagbà wọn ò kọjú sí yín ṣe ní oore. Ẹ ó rí ire gbà lọ́wọ́ ènìyàn dúdú, òyìnbó aláwọ̀ funfun yóò dojú ire kọ yín, wọn ó fi ire lé yín lọ́wọ́. Nítorí pé èèyàn méjì kì í bínú iyọ̀. Bẹ́ẹ̀ nìkan bá di iyọ̀ lọ́jà, ẹnìkan á délé, á sì tú iyọ̀ sílẹ̀. Gbogbo aboyún ayé, béwé tí ń jábọ́ lára igi tí kì í ní igi lára. Tẹ́ bá ti ń fi orúnkún ọ̀tún kúnlẹ̀, ẹ ó mọ̀ fi tòsì dìde. Èdùmàrè yóò tú yín sílẹ̀ nírọ̀rùn lọ́jọ́ ìkúnlẹ̀ yín. Àwọn àgàn tí wọ́n ń fi omijé ṣògbére ẹkún sí Elédùmarè. Elédùmarè tó dá ọ̀gẹ̀dẹ̀ etí odò tó ní kò gbọdọ̀ yàgàn, ẹ ò ní yá àgàn. Ọlẹ̀ ọmọ yóò sọ nínú yín. Gbogbo aboyún ayé, ìdágìrì kan kì í dá ọmọ lẹ́yìn ẹkùn. Ikú òjijì kò ní gba ọmọ pa lọ́wọ́ yín. Nítorí pé ilẹ̀ Yorùbá ó ti di gbígbà, ó sì di ṣíṣe. Yorùbá wuyì ló ń wúre tàárọ̀ yìí. Ká wí bẹ́ẹ̀, kó ṣẹ bẹ́ẹ̀. Àṣẹ ní ti Èdùmàrè. Mo ti wí bẹ́ẹ̀, yóò sì ṣẹ bẹ́ẹ̀. Nítorí pé Yorùbá Nation, bye, bye, bye. Yorùbá Nation now, no going.